Àwọn ohun amáyédẹrùn, infrastructural.
Yes.
Ẹ lè gbóṣùbà kárí fún wọn, wọ́n gbìyànjú lápá abẹ.
Kí ló ṣe? Ṣé ọ̀nà tí wọ́n ń da kíní sí, tí wọ́n tiẹ̀ ṣe, tí wọ́n ṣe drainage, tó ń fi block ṣe drainage? Ẹ jẹ́ ká wò náà, kí ló ti ṣe sí Ògùn Central yìí? Kí ló ṣe? Ìbíkúnlé Amósùn ni ló ti ṣe gbogbo ọ̀nà tó ń ṣe yìí. Àwọn tó ti ní foresight, gbogbo àwọn nǹkan tó ń ṣe tọ́lá, Ìbíkúnlé Amósùn ló ṣe. Ìjọ ah, ọ̀gá o, ẹ máa kú sùúrù. Ìjọ tí wọ́n gbé odidi president wá látàbújá kó wá ohun commission ọ̀nà tí wọ́n da asphalt sí, ọ̀nà tí tó bẹ̀rẹ̀ láti governor's office dé interchange.
Interchange.
Odidi wọ́n tún wá mú wá pé kó wá tún ṣe, kó wá cut kínní fún ilé bí ilé márùn lọ. Oh God, pé bí ó dàbí ilé márùn lọ́kọ́ síbi iwájú ilé gómìnà yẹn, pé kó tó wá gé. So infrastructure wo ló wà o? Mi ò mọ̀ nípa Ìjẹ̀bú àbí kíní o, kò sí, mi ò ń dé Jẹ̀bú. Ọdún ìyá mi Ìjẹ̀bú lọ ti wá, mi ń débẹ̀. Yé wá ní West, mi ń débẹ̀, mi ì mọ̀ nípa ẹ̀. Èmi dẹ̀ gbọ́ pé àwọn yẹn náà ń complain níbi táwa wà yìí o, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan bí o.
Kẹ́kẹ́. Nkẹ́kẹ́ lẹ́gbẹ́ àbí nǹkan kan.
Kò sí nǹkan, ó ti yé yín. Kò sí nǹkan kan. Kí infrastructure wo ló ṣe? Ok, bóyá security.
Ok, wọ́n
Gbogbo ìgbà kan ló ń kidnap àwọn èèyàn. January, kí ló ṣe ṣẹlẹ̀ ní January? Ẹlẹ́ni tó ń bọ̀ láti church pé òun ti wọ ọdún tuntun o, wọ́n tún lọ jó mọ́lé. Ibì kan mo ti ń bọ̀ lẹ́nu ní láàárọ̀ yẹn sìn, tí ilé yẹn ṣe bẹ̀rẹ̀, ó dẹ̀ jó tán. Ẹ wá ẹni pé ẹ ń gbé kíní kẹ̀kẹ́ máa wá lọ́ fi ṣe kíní òun fire service àti ẹ̀yí kẹ̀kẹ́ máa ń rán náà, a máa wọ yellow káàkiri bí ọmọ ọ̀ta. Ṣé ọmọge ló ń wọ yellow tó ń dé fìlà yellow káàkiri?
Àwọn ọmọ ọ̀tá ló ń wọ yellow.
Wọ́n lọ ń wọ yellow, wọ́n ní wọ́n máa gbé kíní. Ẹ bá wo campaign wọn, ẹ pé àwọn ẹgbẹ́ wọn nìkan ló máa ń wà. Ṣé àwọn aráàlú wọ́n ti lulẹ̀ o? Ayé ayé ayé, wọ́n ti lulẹ̀. Anyway, àwọn náà mọ̀ Ọlọ́run dẹ̀ wá ṣe wọ́n tún lè yíbò mọ́ bí báàsì. Mo gbèdì fún Buhari fún yẹn náà, wọ́n lè yíbò mọ́, bó ṣe yí mọ́.
Ṣé wọ́n ń yìbò tẹ́lẹ̀ ni?
Àyẹ̀ máa kàtó máa sọ ẹ́ títa náà.
Kò yá wa ní.
Wọ́n yí, wọ́n kọ́ láti ibì kan wá. Kò lè yí mọ́. Àwọn ìyá gan ti sọ pé níjọ́ yẹn gan, àwọn máa wọ jeans ni lọ sí polling unit, pé eléyìí o, àwọn máa lé yín lọ, àwọn máa lé yín lọ. Chief of staff jẹ́ ti lulẹ̀ náà, ẹ̀jẹ̀ àgbàgbé ń pa yẹn náà, because kí ló Ìgbà tó wà Máa nà mọ́ ọ̀pẹ́ jì ibi tó ti wá.
Tẹ́ tẹ́ ẹjọ́ ń díje.
Yes. Ẹni tó bá fẹ́ Ẹni tó bá fẹ́ bet, kó lè bet 10 million, máa nà wọ́n.
Afọlábí Ṣùháìbù. Orí rédíò lẹ́ máa wà yìí.
Ọbáfẹ́mi Owódé, máa nà wọ́n 20 million kọ́ bet.
Ẹ nà Afọlábí Ṣùháìbù.
Máa nà wọ́n. Bó wọn ṣe dáadáa ni.
Ẹ dá tí wọ́n bá
Inú bí àwọn èèyàn ṣe bẹ́ẹ̀, mi ṣe consultation.
10 million káwọn èèyàn ó gbélé.
Èmi ṣe consultation tí mo ń bá àwọn èèyàn sọ̀rọ̀.
Kàsà.
Wọ́n ṣe dáadáa. Ẹ tó máa pè wọ́n ní gbé fóònù, tó bá send text gan, wọ́n ní kò ní return. The whole chief of staff of the state. Ní afẹ́ election ní February, wọ́n jọ pé àwọn rí EXCO APS leader táwọn ìyá ọlọ́jà wà, àwọn farmer wà, àwọn ọ wà ní sábó káàkiri. Ẹ̀yìn ẹ̀ wọ́n sọ pé ẹ̀ bíkọ́ wọ́n lè lọ káwọn rìn, tó bá bí wọn re, káwọn kọ́ má gbé security, káwọn ṣe bí máa rìn dáadáa, káwọn rìn láti governor's office, káwọn dé òkè lówó, káwọn tó máa ṣẹlẹ̀, káwọn tó máa ṣẹlẹ̀. Tí wọ́n sọ pé àwọn fẹ́ ẹni tí yóò ṣe dáadáa tó ń gbé fóònù níbi, tó bá lọ sí Àbújá, ó tẹ̀ máa pa fóònù ẹ̀ ni. Ó máa pa fóònù ẹ̀ ni. Tàbá mú ti àwọn ti Abẹ́òkúta South náà, àfàpẹ́ àwọn ẹni tí wà níjọba ti pẹ́, wọ́n ṣe kíní kan ti pẹ́. Tóyìn bricklayer ló ń ṣe, ó ti ṣe 16 borehole, ó ti empower almost about 69 group tó fún gbogbo wọn ní ₦200,000 tó ń yára wọn káàkiri.
Ìyá Amosu.
Ó ti ṣe. Tó ẹ wá wà níjọba, ẹ ti ń jẹ ọ̀jẹ̀lú tipẹ́tipẹ́, ẹ wà under former speaker wa di méjì, ẹ̀yin ni commissioner kìnìkan, ẹ̀yin ni commissioner kìnìkan, ẹ̀yin ni kìnìkan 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 kìnìkan. Kí lẹ ti ṣe? Kọ́ pè wọlé, kí nǹkan pè wọlé, kó sọ pé Àfàpẹ́, Ṣùwábù, Isaka, Olúmídé Ọ̀ṣọ́bà yẹn tiẹ̀ láwọn gan tiẹ̀, Olúmídé Ọ̀ṣọ́bà.
Talẹ sọ pé ó láwọn sà.
Ọ̀ṣọ́bà wa mú ti pọ̀ jù, àwọn master lẹ́kọ̀ọ́ pé ó lẹ gbogbo àwọn ìjọba aláwọn ní gbogbo wọn tó wà lẹ́pìsì yẹ, ó tiẹ̀ dábẹ́ wọ́n lọ kó gbogbo wọn jọ ni.